Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ ọba tí àwọn agbésùmọ̀mí tí wọ́n pa ní ìlú Oǹdó, bẹ́ẹ̀ ni ìyẹn ọba Alágamọ ti ìlú Agamọ, Ọba Kẹ́hìndé Ifálọ́dún, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọba yìí ló mú kó pé 53 ọba táwọn agbésùmọ̀mí ti pa nílẹ̀ Yorùbá, ìyẹn láti ọdún 2011 sí ọdún 2021? Àwọn ìbéèrè kan wá ń jẹyọ tó ń jáde lórí ọ̀rọ̀ yìí wípé ńkọ́, kí ló fà á tí àwọn agbésùmọ̀mí fi ń ṣíjú lé àwọn ọba? Ṣé ó ní nǹkan tó wà ń díẹ̀? Ṣé ó ní hidden agenda nínú àbí kò ní hidden agenda? Ẹ jẹ́ ká jọ máa wò ó, ká jọ máa fòye gbé nínú comment section. Lórí ọ̀rọ̀ yìí, àwọn Dr. Oríyomi Hamzat panel, wọ́n tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ẹ̀ tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ẹ̀. Kò tán síbẹ̀, mo tún fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ lórí ọ̀rọ̀ ìyá kan tí wọ́n ní wọ́n pa ní ìlú Ìbàdàn láìpẹ́ yìí. Ẹ̀yin èèyàn wa, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá tó jẹ́ wípé àìní àmójútó tó péye lásìkò ó ń jẹ́ kí àwọn aburú yìí kó máa pọ̀ sí, kó máa pọ̀ sí lójoojúmọ́, tó sì ń pè fún ìbéèrè àti ìdáhùn wípé ṣé báyìí la ó ṣe máa wòran títí tí ẹ̀pà òfin ní bóró mọ́? Ilẹ̀ Yorùbá ti wà ní under attack. Àmọ́ pé kò ń ṣe ní, kò ń ṣe àná, ṣùgbọ́n ṣé bá ó ṣe máa wò náà lélẹ́yìí? Àwọn tó jẹ́ olórí wálẹ̀ Yorùbá, kí ni ìgbésẹ̀ tó yẹ kán gbé? Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé? Gbogbo àwọn tí wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ aburú yìí, tí wọ́n bá ṣe àjálù kan nílùú kan lónìí, tó bá fi máa yá, ìwé ìròyìn á gbé pé wọ́n ní wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn ọlọ́pàá gbégbésẹ̀ lórí ẹ̀, ṣùgbọ́n àlọ́ la bá ń gbọ́, àkínpadà ń gbọ́ àbọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ètò lónìí lọ́dọ̀ àwọn Dr. Oríyomi Hamzat lórí ètò Ṣókànwá náà ni. Bẹ́ẹ̀ ni, ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ káwọn ará ilé fúnra yín.
Mo kí gbogbo ara lé, a kú dídí àsìkò yìí. Comrade Ejídìran Ọmọlólú lórúkọ mi.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ti ń gbọ́ ìkànnì yìí. Àkójúmọ́ adẹ́kú pàdé ni. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
Adẹ́nìkẹ́ ọmọbìnrin náà Ṣọlá ló kọ tèmi náà. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ṣókànwá láàárọ̀. Comrade Fẹ́mi Babalọ́lá, Comrade Ọmọlólú.
Mo ń jẹ́ o.
Àwọn agbébọn ṣèkọlù ní agbègbè kan lóńdó, wọ́n pa orí adé kan bẹ̀. Quite unfortunate. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ Kwara, tó ṣẹ̀ṣẹ̀ ń rí yanjú bọ̀, tí àwọn ọmọ ológun pẹ̀lú gómìnà wọn là ń wà àwòrán wọn tí wọ́n ń ṣàwọn iṣẹ́ kan láti dáàbò bo àwọn èèyàn bẹ̀. Wọ́n ti gbé Operation Savannah Shield kan síta ní Kwara láti dáàbò bo àwọn èèyàn, láti rí i pé ààbò tó péye wà fáwọn èèyàn. Àríru wàhálà báyìí mọ́, àríru nǹkan báyìí mọ́. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ wá ọ̀nà láti mú òpin bá pátápátá. Látúgbọ́rú eléyìí ní
Ondo State.
Oftentimes, like láwọn àsìkò ìgbà kan sẹ́yìn, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí, tá a bá ń yànnà náà, tá a bá ń pẹ̀kẹ́lù, tá a ń sọ̀rọ̀ lórí rẹ̀, a máa ń wò ó pé ọ̀nà yẹn jìn, ó jìn. Bó ṣe jẹ́ pé kò sí bó ṣe jìn tó, ìyẹn lára náà là ń sọ o. Ṣùgbọ́n relief, àbí kí n sọ pé nǹkan tó kàn máa ń mọ́kàn yẹn balẹ̀ díẹ̀ ni pé ó dà apá abẹ́hùn ni nǹkan kan báwọn kò tí ì débí, kò ì wọlé tọ̀ wá. At this time, at this point, àti ó ti wà ní ẹ̀gbẹ́ wa, ó ti wà ní bèbè wa, ó ti ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa lápá bíi náà. Tá bá lè sọ wípé ó ní tí wọ́n ń jà sí ń bẹ̀ ọ́n, ọ̀rọ̀ wọn yéra wọn bẹ̀ ọ́n, ní tí wọn ò fi tí ì yanjú ẹ̀, ó yéra wọn. Ṣáà tí níbẹ̀rẹ̀ sí mọ́ sọ pé níta àwa náà ò fi tí ì yanjú nìsín náà yá wa náà báyìí, because nígbà yẹn tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa pé òkè ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́kùn àríwá nǹkan kan, àwọn ẹlòmíà ní wọ́n ti tòṣèlú bọ̀, àwọn ẹlòmíà ní nǹkan ó lọ́wọ́ nǹkan nú ẹ, wọ́n mọ bó ṣe ń ṣe, ó yéra wọn. Tí ìgbésùmọ̀mí bá ń fẹ́stà báwọn, tí àwọn ìmọ̀ ṣekúpa àwọn èèyàn bá ń lọ báwọn, definitely ó jẹ́ àwọn kan tí wọ́n jẹ́ olórí ibẹ̀, àwọn tí wọ́n ń darí ibẹ̀ náà wọ́n lọ́wọ́ sí nǹkan kan bá. Àwọn wo ló wá lọ́wọ́ sí ti bíi tí ó sì bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ yìí lọ́dọ̀ wa ń bì? Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ní bí kú rí ọba pa ni, tó dé ò lè pa ni. Ọba Israel Adelusi Olúfọ̀ of Ifọ̀n in Ondo State, òun wọn kọ́ pa ní 2020. Àwọn ọba tí wọ́n ti pa, tí wọ́n jórí adé wa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, okay, they are not less than 53. At time tí ma ti gbọ́ ròyìn pé wọ́n pa kábíyèsí orí adé, ẹ̀kan àsìgbọ̀n mi, because ìdí tó fi kún pọ̀ mí ni pé they are symbol of our culture and tradition. Tó bá di pé àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ ń wọlé, tí wọ́n mú ọba orí adé balẹ̀, tí wọ́n ń pa wọ́n, I'm talking about Royal Majesty, bí any ọ̀rọ̀ of them, tí wọ́n sì ń pa wọ́n bẹ́ẹ̀, ìràwọ̀ ọ̀sán ni o. Ó yẹ kí àwọn àgbààgbà lẹ́ẹ̀ka ròjìrì kí wọ́n bójú wò ó náà. Obìnrin béèrè kẹ́ pé kí ló fa kínní. Ṣáájú àsìkò yìí ni ìròyìn ti jáde pé ọ̀tá ti wà nílẹ̀ Yorùbá. Mo ti sọ lórí ètò náà rí, ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọ̀dọ́ fún igun Afẹ́nifẹ́re tá à ń pè ní Youth Wing Afẹ́nifẹ́re, bó ti Ọ̀jájúnà lórúkọ sọ́nìmọ̀ ẹ̀, tí àwọn agbésùmọ̀mí palẹ̀ mọ́ tó padà bọ́, ó tú àwọn àṣírí tó ní agbára pé wọ́n ti wà nílẹ̀ káàárọ̀ òjíire. The bottom line is now this, tó ń ṣe mí ní kàyéfì, tó bá ṣẹlẹ̀ pé àwọn kábíyèsí orí adé tí wọ́n ń pa wọ́n, tí wọ́n sì mú jẹ bẹ́ẹ̀, as I quoted before, bí kan quote any figure o, between 2011 to 2021 òní mo quote yẹ o, and we are now in 2026, wọ́n ti pa 53. Ẹni wọ́n fẹ́ prove ẹ̀rọ nǹkan, lọ check ẹ̀. Mo lè list gbogbo orúkọ àwọn ọba tí wọ́n ti pa nílẹ̀ káàárọ̀ òjíire. Number one ni wípé ó túmọ̀ sí pé kò sí ààbò tí ó bá fi pé wọ́n wọlé, wọ́n ń pa ọba, tí kò sì sí pé àwọn àgbààgbà ilẹ̀ tí wọ́n ń pe àwọn alálẹ̀ ilẹ̀, bí wọ́n ṣe wọ́n ń pè láyé ìjọ́sí in the ancient time, wọ́n ti invoke àwọn agbára tá a fi gbélé káàárọ̀ òjíire dúró wípé èèwọ̀ eléyìí ò gbọ́dọ̀ mọ́ tẹ̀síwájú bẹ́ẹ̀. Now, kí wá ní kí aráàlú tó máa rà tá àrà gbó kiri, kí ni ó jèrè tiẹ̀ nígbà tó máa ń pa ọba bí ẹni pa eṣinṣin bí eléyìí? Now, before kó lè pé rúbà yọ ṣẹlẹ̀, I want to inform every one of us pé wọ́n ti carry what I call intelligent gathering, torí àwọn agbésùmọ̀mí àti àwọn ọ̀tá ìlú, ikọ̀ mùjẹ̀mùjẹ̀ yìí, wọ́n á ti ṣe iṣẹ́ abẹ́lẹ̀ láti mọ wíwọlé jíjáde. Wọ́n á ti gather information tó ní agbára nípa ẹni tí wọ́n bá fẹ́ lọ kọlù, most especially the royal father. Now, ìgbà tí ròyìn yẹn jáde ti ọba tí wọ́n pa lóńdó, èmi ti rí since tí mo ti rí news ti wà almost of 3 or 4 days ago mo ti rí. Mo ń yà mí lẹ́nu pé kí n tún lè léyìí, irú kí ló ń ṣẹlẹ̀ yìí? Mo sì mọ̀ pé for the fact wọ́n fọ́n pa kábíyèsí, torí kábíyèsí wà prominent lórúkọ wọn fi jáde ni. Ó ṣeé ṣe kẹ́pẹ́ àwọn míì náà bá lọ torúkọ wọn jáde, torí pé
Kódà gan, wọ́n ní wọ́n resist àwọn bandits yẹn, wọ́n gbogbo ọta àbọn wọn ò wọlé, wọ́n ní láti lo àdá.
Láti fi pa ọba.
Láti pa kábíyèsí.
Ọba lù.
Ibi agbègbè kan ní ìlú Ondo ni.
Kí ló?
Àgámọ̀ land. Alágámọ̀.
Alágàmọ.
Alágàmọ́.
Ti ilẹ̀ Àgámọ̀, Ọba Kẹ́hìndé Fálọdún.
Wọ́n yin ìbọn, wọ́n lu gbogbo ẹ̀kọ́ wọlé, wọ́n wá súnmọ́ wọn. Ó rí i pé wọ́n ti ṣiṣẹ́ wọn débi tó lápẹ̀rẹ̀. Ah, mo rántí.
Wọ́n ní àwọn afurasí yẹn mẹ́fà ni wọ́n. jẹ́ Afurasí ajínigbé tàbí agbébọn, wọ́n ní mẹ́fà ni wọ́n.
Tí wọ́n ṣekú pa. Tí wọ́n ṣiṣẹ́ bíi. Now, ó fi hàn wípé ìràwọ̀ ọ̀sán ni. Kí àwọn àgbààgbà alẹ́ káàró òjìrì kí wọ́n wà nǹkan ṣe sí o lè tójú sí mi o.
Ó sì wà political náà. Àwọn tó wà lábẹ́ bí wọ́n ṣe lé Jonathan lọ nígbà yẹn, tí wọ́n gbé ìgbésùmọ̀mí dìde láti fi discredit gọ́ọ̀mẹ̀ntì Jonathan, àwọn yẹn náà wọ́n ti sinmi. Àwọn yẹn náà wọ́n sì wà lábẹ́ gbogbo wàhálà tó wà yìí.
Wọ́n ṣe o.
So ó lè reason tàbí lane strike ní North West, reason yẹn lè yàtọ̀ sí ti North East, ó lè yàtọ̀ sí ti North Central. Kálukú wọn ló mọ reason, ṣùgbọ́n àkójọpọ̀ ẹ̀ ni pé ó wà political. Ìgbà tí wọ́n máa lé Jonathan lọ, àwọn kan ni wọ́n come together tí wọ́n gbé àwọn agbésùnmọ̀mí wọlé, tí wọ́n dẹ̀ fi ń fojú Jonathan rí nǹkan tójú ẹ̀ rí. Àwọn yẹn náà wọ́n sinmi báyìí, tí wọ́n ń ṣiṣẹ́ lọ lábẹ́ nǹkan tó ń ṣe láti make sure pé wọ́n discredit government tó wà ń ta náà. Lórí tilẹ̀ Yorùbá, before now ni wọ́n ti sọ pé wọ́n surround gbogbo igbó wa. Before now ni wọ́n ti sọ pé wọ́n surround gbogbo igbó wa nílẹ̀ Yorùbá, pé ká wá gbogbo ọ̀nà láti make sure pé a dèdí kí wọ́n bá ráyè wọlé sí wa lára púpọ̀. Mo nígbàgbọ́ yìí pé wọ́n sùn ní South West ló jẹ́ kán form Àmọ̀tẹ́kùn. Bó tiẹ̀ ṣe pé Àmọ̀tẹ́kùn tán form, wọ́n fún wọn ní weapon tí wọ́n lè lò dáadáa, ọ̀bẹ àtàwọn dane gun, nǹkan tán kó lé wọn lọ́wọ́ nù bọ́jú gbogbo ẹ̀ lọ.
Kò sọ́bẹ̀ ń bẹ̀.
Wọn lọ bẹ́ẹ̀.
Ìbọn léwọ́.
Ìbọn léwọ́ nìkan náà fún wọn tí wọ́n kàn kó lé wọn lọ pé kán máa lò ìbọn ọdẹ. Eléyìí ò dẹ̀ tó nǹkan tí wọ́n lè fi dojú kọ àwọn agbésùnmọ̀mí tí wọ́n bá dé. Ṣùgbọ́n pé bóyá South West ò múra, wọ́n múra wọn sílẹ̀ o. Bàtà launch Àmọ̀tẹ́kùn, oore ọ̀fẹ́ pé kankan fún wọn ní dá lọ láti jẹ́ ká kó nǹkan ja ogun tó le sí wọn lọ́wọ́ ìlókù báyìí. Ìjọba àsìn wa lè fojú yẹn wò wípé ó yẹ káwọn gbé nǹkan tó lágbára lé wọn lọ́wọ́, torí irú nǹkan tá à ń sọ gan, bọ́n ṣe wọlé tọ́ kábíyèsí lọ, ìmù kankan pé àwọn Àmọ̀tẹ́kùn ìpè kan máa bọ̀, ṣé pẹ̀lú dane gun yẹn náà ni wọ́n fi kọjú ìjà sí wọn? Èmi bá ní pé ó yẹ kíjọba àpapọ̀ kan fojú ibẹ̀ yẹn kankan fi wò ó pé àkókò tó láti carry weapon tó lágbára, 'cause wọ́n ti dé bí ìtàn, wọ́n ti dé, ogun ti dé bòde.
Ọba Kẹ́hìndé Jacob Falọdún ní orúkọ, àbí?
Bẹ́ẹ̀ni, Ọba Kẹ́hìndé Falọdún.
Falọdún.
A bá àwọn èèyàn agbègbè ìhùn nípínlẹ̀
Àkúrẹ́ North.
Àkúrẹ́ North Local Government Area ni.
A bá wọn kẹ́dùn.
A bá wọn kẹ́dùn, ṣùgbọ́n Comrade Fẹ́mi Babalọ́lá, Comrade Ọmọlúlú Èjìdí,
Mo ń jẹ́, mo ń jẹ́.
Kó tó di pé a kúrò ń bẹ̀, ìbéèrè tèmi rè: at what point? Okay, àwọn ọlọ́pàá, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní comb agbègbè yẹn, wọ́n ó fojú àwọn perpetrators yẹn hàn dé, wọ́n ó wá àwọn àfúrásì ọ̀hún, àwọn fleeing suspects yẹn, wọ́n ó rí i pé wọ́n mú wọn. Nígbà wo ni wọ́n ó mú wọn? Nígbà wo lára àwọn tí wọ́n mú? Nígbà wo ni àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ni wọ́n ó rí wípé àwọn get justice tó yẹ káwọn get pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé mọ̀ wípé ní àwọn apá abẹ yẹn, àwọn afurasí míì tí wọ́n bá ní wọ́n mú, àmọ́ gbọ́ pé wọ́n mú àwọn míì gbà míì látàrí operation kan tí wọ́n ṣe, but to get the exact people tó hu ìwà aláàbí yìí, láti mọ àwọn tó ṣe iṣẹ́ yìí gangan gangan, kí wọ́n dẹ̀ rí irú wọn yẹn gangan mú, nígbà wo ni ó jẹ́? Nígbà wọ́n wá sí Àkúrẹ́, tán wá sí ìpínlẹ̀ Kwara, wọ́n sọ pé wọ́n ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́ náà ni, wọ́n ò mú wọn, wọ́n ò mú wọn, wọ́n ò mú wọn. Láwọn àsìkò ìgbà kan náà, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ṣáájú kọjá àsìkò yìí o, tí wọ́n ti ń sọ pé wọ́n ò mú wọn, wọ́n ò mú wọn, wọ́n ò mú wọn o, tá àti gbọ́ o, bó wà ní.
Sórí àkọ́kọ́ ni pé inú mi kì í dùn tí láabi bá ṣẹlẹ̀ tán, táwa sì ń sáré kiri pé á mú àwọn ọ̀tá, because kì í ṣe pé kí wọ́n ìṣe kó mọ̀ lè pa àwọn nǹkan mọ̀ ń sọ yìí o. It's like medicine after death. Ohun tó dáa ti bàjẹ́. At times, láti rectify, láti mú wọn, to bring them to justice, ohun tó dáa ni ká fojú ọ̀daràn, ká fi winú òfin, ó dáa jọjọ. Ṣùgbọ́n èmi è clamor fún, èmi máa ń sọ pé bó o láṣẹ dẹ́kun tí irú òfin ní ṣẹlẹ̀. Matrix méjèèjì o, mo fẹ́ wò báyìí ni o. Ìgbà tí wọ́n pa ọba Israel Adéwùsì Olúfọ́n, till now mi ì mọ ohun tí wọ́n ṣe sí i. Ok, the same Ondo náà ni o. Ok, the same Adéwùsì, the same, mi ì mọ̀ bí àwọn rí àwọn tó pa kábíyèsí yìí kò rí wọn mú.
Ìgbà tí wọ́n pa Ọba Ọlátúndé Samuel Olúṣọlá lẹ́kìtì, ìmọ̀ nǹkan tí wọ́n rí ṣe sí i. Mọ̀ ń kárùkọ àwọn tó ti pa ní o bí mi, ìmọ̀ nǹkan tí wọ́n rí ṣe sí i. Ìgbà tí wọ́n pa Ọba David Babatunde Ògúnṣọlá, ìmọ̀ nǹkan tí wọ́n rí ṣe sí i di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ok, sórí at times, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàró òjíire, ilẹ̀ káàró òjíire, a ní àwọn agbára ìṣẹ̀dálẹ̀ wa tó confam di sí i tí wọ́n lè lò láti lè fi wọ́ àwọn tó ṣe iṣẹ́ ibi wá fúnra wọn tí wọ́n wà ká, tí fúnra wọn wọ́n padà wá tí wọ́n mọ̀ sunkún. Ah, mo ti ríbi tẹ́nìkan ti ṣe nǹkan sí ilé ẹ̀rí nílẹ̀ káàró òjíire tí ara bí sì mú gbalẹ̀, ó sì gbálẹ̀ tílẹ̀ fi mọ́, wọ́n sì kà wọ́n bá ń bẹ̀, wọ́n bá ń bẹ̀. Sáàlì kò ti lọ ni, ṣé kò sí mọ́ ni? Now, ẹ̀yà kẹ́pẹ́ wọlé ńjọ́ kan, mọ̀mọ́ wa ni wọ́n ní mọ́ kó wọlé sórí program yìí. Ok, èmi gbé gbàgbọ́ nínú technology tá à ń lò, mo gbàgbọ́ nínú ẹ o, but notwithstanding, a gbọ́dọ̀ àwọn kan tó bá ti gba ìgbàgbọ́, oríṣiríṣi ìgbàgbọ́, wọ́n lè mọ yín mọ́ sí pé ẹ ẹ àṣàwọ̀ àpàdà síbi ẹbọ ni. Ohunkóhun tó bá máa mú ìdájọ́ òdodo wọlé, èmi dúró tì í. Number one ni. Number two ni wípé àwọn tó ń ṣiṣẹ́ bí yìí sí wọn ò ní bàbá àṣàlẹ̀ tó gbé wọn pọ̀n, sí wọn ò láwọn tó ń fún ọ ní information? Ẹnìkan ló ń sọ pé òun tap sínú information security adviser of your own federation. Ṣèbí níta gbọ́ la gbọ́. Ó túmọ̀ sí pé information security wa kò sáàbò fún tó bá ti ń sọ lókè bá ṣe mú àwọn ọ̀tá òun làwọn tó ń tap sínú ọmọ gbọ́, wọ́n mọ̀ sọ fáwọn ọ̀tá pé ẹ wo ibi tí wọ́n bá wà gbọ́ àmúyín rèé o. Àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó ń mú jẹ yìí, wọ́n wà díẹ̀ nínú wọn wà náà ìjọba, tí ì bá ṣe gbogbo wọn, wọ́n wà náà ìjọba, torí pé kí ni? Ẹ lè ṣe operation burúkú báyìí tẹ́ ẹ bá ní information lọ́wọ́. Criminal work with information, I mean first class, I mean up to date relevant information tí àwọn security yẹn kò ní lọ́wọ́ àti mú wọn èkì rọrùn. But mo believe pé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò wa bá pinnu, tó má sì ṣetán with their professionalism, wọ́n á padà mú wọn, torí mo rí pé tí àwọn tó ṣiṣẹ́ ibi lọ́wọ́ ní St Francis College tí máa rántí lọ́wọ́, wọ́n padà mú wọn. But ó ń béèrè pé sáwọn gangan ni wọ́n mú lórí ẹ̀kọ́ bèrè lọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Kò tí ì sí news tó debunk pé kì í ṣe àwọn ni wọ́n mú. Tí ìròyìn bá jáde tó bá kàńtẹ̀ pé àwọn tẹ́ ẹ mú o, ẹ̀sìn yàn mú ni o, àti ìgbé ọ̀kẹ́ o, ó ṣeé ṣe o ká ní pé à ká mọ̀ sí ìméjì lórí ẹ̀, but let's give them benefit of doubt pé àwọn tó ṣiṣẹ́ bíi wọ́n ọwọ́ àpadà tẹ̀ wọ́n.
Anyway, nǹkan tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ni pé Nigerian government, wọ́n ti try effort wọn. Mi dẹ̀ sọ pé effort wọn yẹn ti tó. Wọ́n dẹ̀ ti ní ẹni tó jẹ́ assistant ń sìn táwọn náà ń ràn wọ́n lọ́wọ́, which is US. N tó máa ń dùn wọ́n ti dé bẹ́ẹ̀ ni. N tó kàn máa ń dùn mí ni pé iye òkú tó kú ni wọ́n máa ń mọ̀. Ìgbà tó bá kó àwọn people yẹn, wọ́n ní fún wa ní figure nǹkan tó ṣe sí wọn, àní mọ̀ akẹ́gbẹ́ kí wọ́n ti gbá wọn mú náà ni. Kò sí any other thing ká pé wọ́n ń gbé wọn wá tàbí mo ṣe sọ́ngbà kan tọ́dẹ̀ fún wọn ní kọ́yìn wọn níbọn bá ṣe máa ń yan olè ní the early 70s to late, I mean to early 80s, ká pé ní wọ́n fẹ́ wọn tàgbà ni bóyá yẹn bá bọ́. Mo kàn mọ́ pé pẹ̀lú ọwọ́ tí US pé pẹ̀lú wọn yìí, yóò padà dópin jọ kan náà ni.
Wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ìdó. Wọ́n ní ọjọ́ Wednesday ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, torí mo ti rí bí àtẹ̀sọwọ́ bíi mẹ́rin márùn lójú òpó Facebook tí wọ́n ń béèrè wípé n tó ṣẹlẹ̀ nídò, n tó ṣẹlẹ̀ nídò àti mẹ́nubà. Bó tiẹ̀ jẹ́ pé ìgbìyànjú láti kó àwọn ìròyìn jọ sí i ó lè kún dáadáa, ó sì ń lọ. Ṣùgbọ́n ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyá àgbàlagbà kan tí wọ́n ní àwọn kan dẹ́mi ìyá yẹn légbodò, àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ṣojú wọn ní àwọn Fúlàní làwọn onítàn tí wọ́n ṣiṣẹ́ wọn ní Ìdó.
Iṣẹ́ ibi.
Ìyá oníyàá yẹn ti lọ. Ọmọ ìfẹ́ mi, mo bọ́ ẹja jọ dàbí.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ẹ fọ́nrán tó ṣẹlẹ̀ yẹn, wọ́n kàn mọ́ ṣàfihàn ẹ̀ níwọ̀nba tí wọ́n ò ní lè ṣàfihàn rẹ̀ dáadáa.
Ó dùn lọ́rùn.
Kọ́mi Fẹ́mi, Kọ́mi Dọ́mọlólú.
Wàhálà ti wọlé dé tá a bá ní tara wa. Ilé ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀ nídòó, arákùnrin kan náà ń gbà kan náà nínú oko bẹ́ẹ̀, wọ́n gé lọ́wọ́, wọ́n sá lọ́wọ́. Mo tí ì máa gbàgbé ìdó yẹn náà ni tí ẹ̀jẹ̀ bò ó sọ́kò lóyún rántí Tí pọ́n bò ó.
Tí pọ́n bò ó.
Ìdó yẹn náà ni, inú oko náà ló ti ṣẹlẹ̀ o. Kí ló sì bí wàhálà ni pé ìyẹn bí léèrè tí ìgbà gbàgbé ìròyìn rárá, ó ní pé kí ló dé ń kó màálù wá jẹ tẹ́ ń wú ẹ̀gẹ́ ẹ̀hún fún màálù yín? Nídòó yẹn náà ni bí wọ́n ṣe kọjú ìjà sí nìyẹn. Ó fẹ́ fi ó fẹ́ kọ, ó ní pé ìgbà tó ń gbé àdá yẹn bọ̀ jágbọ́n bọ̀, ó fẹ́ gbé lé òun lórí ni lárákùnrin yẹn, ó lóun á fọwọ́ block àdá yẹn, ó sì bẹ́ẹ̀. Ibù gangan ẹran ló gbé èyí tó kù dúró. Ìgbà tí wọ́n ṣú ọkùnrin yẹn, ó dà pé àwọn ikọ̀ wa ń bẹ̀ náà ṣàbẹ̀wò sí arákùnrin ní ilé ìwòsàn tí ń bá gbàgbé, mo ti fẹ́ gbàgbé ni o. Àwọn ṣàbẹ̀wò sí arákùnrin yẹn. Ẹ̀ẹ́kejì ti yá yìí tí wọ́n dá dùbúlẹ̀ tí wọ́n pa nípa burúkú yìí. Yá yìí. Now ó ti fi hàn wípé a ti gbàlejò ọ̀ràn mọ́ra. Ẹ má jẹ́ ká tara wa, àlejò ọ̀ràn ti dé, àwọn àlejò òbú ti dé.
Àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wọn, tí wọ́n láǹfààní àti jẹ́yàn agbègbè yẹn tó sọ̀rọ̀, wọ́n fi ohùn ránṣẹ́, wọ́n fohùn ránṣẹ́.
Ó dáa.
Ẹ já gbóhùn.
Àtọ́rọ̀ ṣẹlẹ̀, tọ́lọ́pàá dé, àníkásáré wá wọn pípù yẹn lọ níbi tán ti sáyẹn ládàá pé ká wá wọn lọ pákà wọn mọ́, wọn gbà ó, wọn gbà. Nígbà tó wá dé ẹwà aago tó lù ú sìn this after 10 lọ́lọ́pàá wá dé ní DPO dé ló ṣẹ̀ṣẹ̀ táǹkú táǹkú ló ní ká máa wá Fúlàní lọ. Nígbà tán ti fi mọ́tò wọn fún mọ́tò wọn náà fi kó àwọn ìyàwó Fúlàní sá lọ o, mọ́tò ọlọ́pàá náà fi kó sá lọ o. Mo fẹ́ ṣe fídíò mi rí fídíò sí láàrin èrò ni o. Mọ́tò náà fi kó ìyàwó wọn sá lọ o. Ó wá dé nísìnyí, ó ní káwa máa lọ nú igbó ká lọ wá Fúlàní. Nígbà tán ti pè wọ́n tí gbogbo wọn ti sá lọ tán, wọ́n ní ká máa wá wọn kiri. Ìgbà tọ́wọ́ sẹ̀rẹ̀ tó yẹ ká ká wọn mọ́, ká wá wọn mú, ká rí wọn mú gbà yẹn, DPO gbà ká wá wọn lọ o.
Ẹni tẹ́ ẹ gbọ́ ọ̀hún kì í ṣe pé bí nìkan ló wà, ó ti ń jà rìnrìn kiri gbogbo ojú òpó ayélujára.
Àwọn èèyàn ti ń fi ṣọwọ́ síra wọn káàkiri.
Wọ́n ti ń pín.
Wọ́n ń pín káàkiri fọ́nrán àtòhùn tẹ́gbọ́n. Bó o wá ló jẹ́, tó bá jẹ́ wípé kò rí bẹ́ẹ̀, ṣe mọ̀ pé DPO ọlọ́pàá abẹ́hùn ó yẹ kó ti jáde, kó ti sọ̀rọ̀, ká ti gbọ́ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá tó ṣẹlẹ̀ nídò. As at now, ní tó ṣẹlẹ̀ Wednesday, ká mọ̀ tí ì rí nínú pépà, ká mọ̀ tí ì gbọ́ ní ìròyìn níbì kankan pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe báyìí, wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí. Ṣé ẹ mọ̀ wípé PPRO Ọ̀yọ́ State, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ó ti bá wa fi sí, tó bá ti lè sọ̀rọ̀, ó ti di tí gbogbo ìwé ìròyìn ó gbé nù. Kí ló dé tá a rí inú pépà, tá a gbọ́ this nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ lóòótọ́? Mọ̀lẹ́bí àwọn ìyá yìí, wọ́n mọ̀ pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ lóòótọ́. Kí ló dé tí ò dé ta, tí ò tó dojú ojú ta?
Ó dà pé nǹkan tó yẹ kán ṣe ni pé ìgbà tí irú situation yẹn ṣẹlẹ̀, like you have said, the PPRO supposed to have made a press release tí wọ́n á send sí gbogbo àwọn newspapers a correspondent láti gbé pé truly nǹkan tí wọ́n rí, tí wọ́n gbọ́ yìí o, òótọ́ ló ṣẹlẹ̀. Òótọ́ ni pé títí látijọ́ Wednesday títí di òní, ẹ lè sọ pé wọ́n ń carry out investigation wọn títí dọjọ́ òní tẹ́lẹ̀ pààyàn tí ì ṣe páàrí nínú law wọ́n ní actus reus wà tá a ti rókùn lẹ́lẹ̀, that is actus reus, you understand? Tá a ti rírun nǹkan bẹ́ẹ̀, ó yẹ kán ti fóun léde báyìí. Even the commissioner of police yẹ kán ti sọ̀rọ̀. Then ẹni tó jẹ́ DPO tó wà ní, tó jẹ́ police station tó wà nídòó yẹn, ó yẹ kán náà ti ká ti gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn. Then man tó sọ̀rọ̀ yẹn sọ nǹkan kan tó wà very germane. Ó ní àwọn fẹ́ rí kọ́ pé àárín èrò làwọn wà, pé àwọn ọlọ́pàá ti fi mọ́tò kó ìyàwó àwọn Fúlàní yẹn lọ. Which Fúlàní? Ṣé ẹ pa sọ̀rọ̀ nípa aid and abetting? Ṣé ẹ pa sọ adẹ̀sọ pé n tí ò tí ì jẹ́ ká rí kinní yẹn wín Nàìjíríà ni pé àwọn tó wà nínú ìjọba gan àni wọ́n ń ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí. Ìdínú tó ṣe difficult nínú nǹkan tá a ra gbọ́ tẹ́nìyẹn sọ jáde, ó fi hàn pé àwọn ọlọ́pàá tó wà ní Iná mo sọ, ó fi hàn pé àwọn ọlọ́pàá tó wà lérí abẹ yẹn, a lè allege wípé ọwọ́ wọn ò mọ́ nípa bí ikú mọ̀mọ́ yẹn ṣe wáyé, because ó yẹ ká arrest irú àwọn èèyàn yẹn ni.
Allegations ni o.
Wọ́n tún ní káwọn èèyàn máa fẹsẹ̀ lé wọn lọ tí ẹ̀ṣẹ̀ pọ́n ṣe pa ẹnìkan tán ni. So kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fojú wo area kan bọ̀ kó tó di pé mo aṣọ bẹ̀yẹn, káwọn ọlọ́pàá fòun léde, kán jẹ́ ká mọ kí ni present situation kan tó ń ṣẹlẹ̀ nídòó. Lórí ìtìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dà pé time yìí àwọn Àmọ̀tẹ́kùn gbọ́dọ̀ lọ sí agrarian area community lọ́yọ̀ State. Ó dà pé bẹ́ẹ̀ náà ń lọ jù, ibi táwọn èèyàn ń gbà dáko, ibi táwọn ti ń dáko, lọ pa wọn nú oko. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn out of the 11 local government or so tí ó wà ní Ìbàdàn, so to say, ẹ rí i pé àwọn kan wà tán fara mọ́ gbó. Even the so called ọ̀nà àrà local government ẹ̀, kò yẹ káwọn Àmọ̀tẹ́kùn jìnnà gbogbo ẹ̀, kán mọ́ patrol area yẹn. Ní tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni ìdóná wálé ní, only God knows ibi tán máa lọ lọ́la láti lọ sọ́sẹ́.
Irú àwọn tí wọ́n ní pé wọ́n fi tó allege pé wọ́n fi mọ́tò gbé ìyàwó wọn, definitely àwọn èèyàn yẹn wọ́n ń gbé lágbègbè yẹn.
Bẹ́ẹ̀ni, ó ti ó ó clear dáadáa.
Ṣé mọ̀ wípé kò sí pé bóyá àní àní àmọ̀ pé akulẹ̀ mọ̀ wípé àwọn Fúlàní kan àti àwọn Haúsá kan, àwọn tí wọ́n ṣe ẹ̀yà one b, tí wọ́n ṣe ẹ̀yà Yorùbá, wọ́n ń gbé ní àwọn agbègbè yẹn.
Ara àwọn tó jọ ń gbé bẹ́ẹ̀ yẹn náà ni. Wọ́n jọ ń gbé níbẹ̀. It's true.
That's a known fact.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá lè ṣẹlẹ̀, whatever is it tó bá wá lè ṣẹlẹ̀ láàrin wọn tó fi wá di pé à ń dẹ́mi èèyàn kan légbodò, kí ni assurance pé ẹ̀mí àwọn tó kù ń bẹ̀ tí wọ́n jẹ́ èèyàn agbègbè yẹn ó dé?
Ó safe. Bẹ́ẹ̀ni.
Kí ni assurance pé pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn kò lè di wàhálà yẹn pọnyánrin láàrin àwọn tí wọ́n jẹ́ èèyàn mọ̀mọ́ yìí tán tá a mọ̀ sí pé táwọn èèyàn àtàwọn ẹ̀yà míì tí wọ́n wà ń bẹ̀ yẹn?
àti àwọn ẹ̀yà míì tí Not only that, even the so called the entire Yorùbá tó wà ń bẹ̀ yẹn, wọ́n lè fẹ́ sọ di wàhálà. Àwọn ọlọ́pàá gan láti lọ check area ẹ̀dá, wọ́n lè fẹ́ sọ di wàhálà pé nígbà tá a pè yín Iná ni mo sọ Now iná mo fi sọ yìí pé nígbà tí wọ́n rí kinní yẹn tó yẹ kán sọ̀rọ̀ lé lórí, tán sọ̀rọ̀ lé lórí, tán dẹ̀ sọ nǹkan kan, yóò mọ ìyá àwọn Yorùbá yẹn lẹ́nu pé a so ẹ kàn mọ́wọ́ wá sílẹ̀ fún ìyà jẹni fún nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé yẹn ò tó enough reason fún àwọn elétò ààbò wa láti tètè múra sọ̀rọ̀ yẹn?
Àwọn náà lè lọ pé àwọn strike. Then number two, àwọn tó jẹ́ Fúlàní lérí àyẹn, wọ́n nídìí láti comb area yẹn láti interrogate wọn. Mọ̀ pé àwọn kan sì máa wọ́n máa ṣẹ́kùn bẹ̀. Bóyá tó wá mú kí wọ́n fi mọ́tò kó wọn ni wípé one, wọ́n lè wò pé bíi reprisal attack látọ̀dọ̀ àwọn Yorùbá pé ó dà tá a bá gbá wọn lé mu, ṣe bí ìyàwó yín wà ń bì, bóyá yẹn ló jẹ́ ká kó wọn lọ. But that could never be the solution.
Sórí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ láàrin èyíkéyìí ẹ̀yà tako àwọn Fúlàní, Wọ́n ní bàbá ogun tó máa ń pè lókè lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ẹ̀rí wà rẹpẹtẹ takíyẹlé tí igbó ọ̀rà tí wákìlì skilu táwọn OPC lọ gbé ńgbà kan, ẹni tó bá rántí, tí àwọn OPC náà wọ́n tún tì wọ́n mọ́lé for the fact pé wọ́n lọ gbé ọ̀daràn. Àwọn èèyàn rántí ọ̀rọ̀ yìí, Iskilu Wákìlì tí wọ́n palẹ̀ mọ́, tóun náà dojú ìbọn kọ àwọn Oòduà nígbà náà lọ́hùn. Tí wọ́n ti ṣiṣẹ́ ibi báyìí tán, ọkàn wọn balẹ̀ páwọn làwọn nílẹ̀. Ibikíbi tí wọ́n bá ti ń gbé òkè, wọn èyí gbà pàlejò làwọn, pé wọ́n fàyè gba àwọn ni. Kódé pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀, èmi fẹ́ gbàgbọ́ pé gbọ́n mi sí omi ò tó ti wà lábẹ́lẹ̀, ogún mi ọ̀tẹ̀ mi tí wọ́n ti máa lérí sí màmá yẹ àbáwọn èèyàn rẹ̀, nítorí pé àwọn tó bí wá ní pé iṣẹ́ kèékàn ṣẹ́ láì nídìí, wọ́n ti máa lérí síra wọn. Now, secondly ni wípé ìgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tán gbàrà tí àwọn yẹn fi ẹ̀sùn ní o tó fi ka àwọn ẹ̀sùn alábùkù, wọn kó àwọn ìyàwó àtàwọn ẹbí àwọn tó dáná àfúrásì yìí lọ. Definitely, tó bá rí bẹ́ẹ̀ o, that is aiding and abetting. Àwọn tó bá ṣerú ẹ̀mí náà jẹ́ complicit, wọ́n jọ pé wọ́n lẹ́jọ́ ni. This time around, ó tó kí Káyọ̀dé Ẹgbẹ́tókun, IGP l'Àbújá, kí wọ́n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, so that kò ní í sí pé ẹ lè mú jẹ́ ohun tẹ́ ẹ ṣe yìí, àwa náà gbẹ̀san.
Ok, kọ́mi Fẹ́mi, lórí ọ̀rọ̀ tó wà lẹ́nu, ẹ tí sọ nǹkan kan.
Well, my observation and comment mi dẹ̀ ni pé kí wọ́n release àwọn Àmọ̀tẹ́kùn lọ sí àwọn agrarian area, torí pé àmọ́ ibi tí wọ́n tó ti strike lọ́la. Gbogbo àwọn local government tó bá ti fẹ̀gbẹ́ ti gbó, ìlú tó bá ti fẹ̀gbẹ́ ti gbó, àkókò ní fúnjọba láti tètè mójútó wọn, láti lè dènà irú iṣẹ́ báyìí, bí ọ̀nà àrà.
Bí ọ̀nà àrà. Bí Ẹgbẹ́dá.
Ok, ya Ẹgbẹ́dá náà súnmọ́ náà gbogbo.
Akínyẹlé, Ìdó, Olúyọ̀lé náà.
Ìdó, gbogbo àwọn ibi tó Àwọn ní lẹ́sìtì local government.
Wọ́n súnmọ́ gbó.
Gbogbo àwọn area yẹn, kí àwọn Àmọ̀tẹ́kùn mọ̀ kán mọ̀ sọ pé wọ́n ń parade gbogbo ibẹ̀, wọ́n wọnú àwọn gbó yẹn lọ kọ́ sáà mọ́ ibi tán wà.
À ń dúró láti gbọ́
Bẹ́ẹ̀ ni nǹkan tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àti PPRO State afẹ́mọ lóòótọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ bóná bá ṣẹ́ dé.
látọ̀dọ̀ DP ọlọ́pàá àti PPRO. Because n tó ṣẹlẹ̀ yẹn kò kàn lè ṣẹlẹ̀ kó dẹ̀ lọ bẹ́ẹ̀.
No. Kò ṣeé dákọjá wípé bóyá wọn wá ní sọ̀rọ̀ lé lórí. Àìmọ́ sọ̀rọ̀ lé lórí yẹn, bí ìgbà tó welcome pé káwọn people yẹn tó máa bọ̀ ni. Ibo lẹ bá ṣẹ́ dé, bó dẹ̀ ní nǹkan dé tó dé dúró, kí ló ṣẹlẹ̀ lóòótọ́?
Kí ni true situation nǹkan tó ṣẹlẹ̀ ní Ìdó?
Kọ́ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ fún wa ní full account.
Aráàlú fẹ́ mọ̀. Yes, aráàlú fẹ́ mọ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn tó ṣiṣẹ́ yẹn ní o, ọba yẹn ni wọ́n ti mú wọn o, wọn ò tí ì mú wọn o, wọ́n ń wá wọn lọ́wọ́ o, investigation ti ń lọ o, nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gbọ́dọ̀ from them.
We want to hear something Them.
Yes, it's true.
Ṣe o, láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti rí àtẹ̀sọ̀wọ́ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ti gbé àrígbà báyìí, wọ́n fi ṣọwọ́ sí wa báyìí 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 bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn afurasí tí wọ́n dá ẹ̀mí mọ̀mọ́ onímọ̀mọ́ ẹni ọdún 62 légbodò ní agbègbè kan tí wọ́n pè ní Orí Àpáta ní agbègbè Ọ̀dẹ́rẹ̀mí nídò nílùú Ìbàdàn, wọ́n ti rí àwọn afurasí méjì mú lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní èèyàn kan tó jẹ́ aráàlú onínúure ló fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé wọ́n ṣàdédé bá òkú mọ̀mọ́ ọ̀hún ẹni ọdún 62 náà ní inú igbó lágbègbè náà. Wọ́n nígbà tí wọ́n sì débẹ̀, ìwádìí àwọn fi yé wípé onítọ̀hún yóò tó bí ibi méje ní ẹ̀yà ara rẹ̀ tí wọ́n ti fi nǹkan ṣáko tó di pé wọ́n tẹ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, pàápàá jùlọ bí ọrùn wọn ní deep cut wà ń bẹ̀, èyí tí ó ṣàfihàn wípé nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn afurasí, nígbà tí wọ́n wá ṣèwádìí wọn, àwọn afurasí méjì tọ́wọ́ ti bà, Mohammed Sanusi, ẹni ọdún 42, àti Ogbu James Ajá, ẹni 40 ọdún, tí òun náà jọkùnrin, ọkùnrin làwọn méjèèjì. Wọ́n ní agbègbè yẹn náà ní Orí Àpáta ní Ìdòwú làwọn náà gbé. Wọ́n sì ti fọwọ́ òfin mú wọn ní in connection with this. Wọ́n ní tó wá ṣẹlẹ̀ tó fa ìfẹ̀hónúhàn láàrin mọ̀lẹ́bí àwọn mọ̀mọ́ yìí.
Àti àwọn tí wọ́n jẹ́ onínúure lágbègbè náà, àwọn èèyàn fẹ̀hónú hàn, ṣùgbọ́n àwọn ti tètè kàn síbẹ̀. Wọ́n ní wọ́n ti gbé òkú mọ̀mọ́ òun lọ sí ilé ìgbókùsí Adéọ̀yọ́ tí àyẹ̀wò sì ń lọ lọ́wọ́, bẹ́ẹ̀ sì ni ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú.
Mo kí wọn kú iṣẹ́ àwọn, mo kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá wa kú iṣẹ́, iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Bó sì fẹ́ kí àwọn tó wà lágbègbè yẹn náà pé wọ́n kù fọmọnìyàn, wọ́n kó àtẹ̀mọ́ra fún èèyàn wọn tó lọ, àti bí wọ́n ṣe furnish iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú information, torí pé àwọn wọ́n ṣèrànlọ́wọ́ bí information ṣe tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Wọ́n kú iṣẹ́, ṣùgbọ́n kò tán síbẹ̀ o. A fẹ́ máa mọ bí nǹkan ṣe ń lọ lórí àwọn afurasí ọ̀daràn yìí. A sì gbọ́dọ̀ rí pé ẹni gbòdì dọwọ́ rú kí ìdájọ́ òdodo kó lékè ni o.
Ìdájọ́ òdodo, wọ́n nìkan mú wọn lọ sẹ́wọ̀n, wọ́n lè pé kí wọ́n ṣe ẹ̀wọ̀n ọdún 6, ọdún 8 fún un.
Ẹ lè tí predict báwọn, ẹ lè tí predict báyẹn.
Ẹ sọ etí ẹ ti yìnbọn pa ní ìta gbangba tí wọ́n so má gbà tí wọ́n dẹ̀ yìnbọn pa.
Ṣé
Why are we encouraging them? Báwo?
Ṣáà lo capital punishment.
Capital eléyìí tí wọ́n ṣe yìí, a small punishment ni. Èmi ò gbogbo àkùsẹ́ wọ́n mú o lọ. I don't know.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ wọ kò sákọ̀ọ́kọ́ ju wípé the moment ẹ mú wọn, ẹ ti mú Ogbu James, ẹ dẹ̀ ti mú ẹnìkan tẹ́ ló pé 42 years.
Àkọ́kọ́ ni pé
Sanusi Muhammed.
Ẹ so wọn mọ́gi, ẹ̀yìn bọ́ pa wọn báyìí ká Ok, mo gbọ́ tìyín.
Ah, ah.
Tẹ́ ẹ bá gba tèmi, èmi gba tẹ̀yìn. Ẹ mú ṣe bí tó bá tún yá, tó bá tún strike bò mẹ́tò náà tó ti kó wọn, wọn kó tòǹdó kí ni English ní gbogbo ń tà sọ nígbà tó kó ẹ kó wọn má gbà, ẹ dẹ̀ yìnbọn pa wọn. Tẹ́ bá ti pa àwọn míì, tẹ́ bá ẹ tún yìnbọn pa wọn, ò sá lọ lérí àyẹn wọn ní dọ́sẹ̀, ṣùgbọ́n wọ́n ń try wọn lọ́wọ́, wọ́n tún try wọn lọ́wọ́ àbí? Ok.
Má ọba àgùn. Ah, ah. Ṣé
Ok.
Aláàjì, ẹ lọ Mẹ́ka lẹ́ẹ̀kan sí i.
Òfin.
Abẹ́ ẹ lọ.
Òfin.
Sẹ́rí, in the first instance, afurasí sì ni wọ́n gẹ́gẹ́ bí nǹkan tó fi sọ. By virtue of section 36, presumption of innocence ó sì ni wọ́n, but ẹni tí wọ́n bá fi ẹ̀sùn ìpànìyàn, ìgbésùmọ̀mí kàn, presumption of innocence is not equivalent to entitlement to bail. Ẹ jẹ́ n sọ dáadáa, because ọ̀pọ̀lọpọ̀ máa ń bí di pé káwọn ọlọ́pàá náà sì máa gbọ́. Èmi ò sọ nǹkan tó jù mí ò tó. For the fact pé law presume innocent kò equivalent pé kí wọ́n sáré gba bail wọn. It's not equivalent to entitlement to bail, because capital offence wọ́n á fi gbé wọn. Offence pín sí mẹ́ta: simple offence, misdemeanor and capital offence. Capital offence wọ́n á fi gbé àwọn eléyìí. Attempt murder wọ́n á fi gbé wọn, not attempted murder, nítorí ẹ̀ ti kú. Now, in that regard, right now, wọ́n gbọ́dọ̀ sọ pé sáré perfect all the evidences. Wọ́n ti ń sọ́nà lẹ́ẹ̀kan náà pé ibi tí wọ́n cut lára àyà yẹn, ara evidences kankan nìyẹn. Ok, wọ́n á sì gbọ́n lọ sí court within 48 hours láti rí pé wọ́n lọ fojú winá òfin. But ìkìlọ̀ wá rèé, prosecutor tó máa ń prepare charges wọn kó wà kí á fún àwọn tá a lóyún nípa òfin kéékèèké. Ó yé wa o, because charge sheet tẹ́ bá prepare lẹ̀, ok, ẹ lè tọwọ́ bọ charge sheet yẹn, ẹ sì lè gbọ́n. Mo fẹ́ bẹ̀ àwọn mílíọ̀nù honourable justice wọ́n bá gbọ́ matter yẹn náà kí wọ́n jọ̀. Mo sì mọ àwọn adájọ́ wa, wọ́n á ṣe dáadáa lórí ẹ̀, because ìdí nìyí pé wọ́n ti fẹ̀yìntì bàbá ogun pé kò sí táwọn bá ṣe àṣegbé ni. Bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí wọ́n ẹ̀ mọ́ ní Nàìjíríà tẹ́lẹ̀ kó di pé ẹ̀yà àtàwọn àwọn làwọn nílẹ̀.
Wọ́n gbọ́dọ̀ rí pé wọ́n fojú winá òfin. Mo sì fẹ́ repeat again pé wọ́n presume innocent kò wá equivalent pé wọ́n are entitled to bail because capital offence wọ́n fi gbé wọn.
That's all.
I don't understand. Èwo ni that's all?
Ẹ náà ti sọ pé that's all.
That's the way it is, bó ṣe rí nìyẹn.
Torí wọ́n mọ struggle pé bí ó ṣe wà nísìnyí, àwọn kan mọ file pé kí wọ́n lọ gba lọ́ọ̀yà fáwọn criminal suspect yẹ láti gba bail wọn, but kí àwọn náà wọ́n á mọ̀ wípé recently mo ṣe kà láìpẹ́ ni ẹni tí wọ́n fi capital offence gbé, ok, wọn èyí gbà because the gravity of the offence wọ́n máa fi gbé èèyàn, wọn ò lè gbà kí wọ́n gba bail wọn, kí wọ́n kó jáde wọn sí Agodi náà, ok, kí wọ́n sì rí i pé wọ́n monitor case yẹ, every necessary evidence tí wọ́n fi convict wọn as a murder, and if they should be convicted pé murderer ni wọ́n, death by hanging ni o.
Ẹ pápá kó tó nípa màmá lọ Rivers.
Okay.
Rivers Assembly halt impeachment of Fubara and deputy. Wọ́n ti dá dúró.
Ọ̀rọ̀ tí ń wọ̀ ni àlàáfíà tí ń jọba ni, torí mo ka news kan sometime ago tí Fubara ti ń sọ pé òun gbà fọ́gà òun pé wọn bá mọ́ ti di gómìnà tí èsà pé bá sọ pé ọpẹ́lọpẹ́ Wike ló jẹ́ kó òun di gómìnà. Definitely àlàáfíà tí ń jọba tèmi náà fẹ́ náà yẹn, so that ìlú ò lè rojú ìlú rẹ tèmi fẹ́ nìyẹn. Ó ní wọ́n fi stop impeachment. Ìjà ti ń parí láàrin ọ̀gá àti ọmọọṣẹ́, ó ti parí, ọ̀rọ̀ wọn ti dá sí lókè.
Ó dà pé election gan wà ní ọ̀la ní Rivers àti ní Kano State, so ara àwọn nǹkan tí ó ràn wọ́n lọ́wọ́ nígbà tí unity bá ti wà, gbogbo wọn lè pàtọ́pọ̀ kó lè hó, which is good.
Thank you so much. Ẹ jẹ́ kí adé ọ̀dọ̀ àwọn ará lè bí ṣe pé ẹyọ kan àbí méjì. 07041001 887, 07041001 887, +447405697158. Ẹ dákun, tá a bá ti pè wọlé, ẹ jẹ́ á gbọ́rọ̀ wá kalẹ̀ ní ìlànà tí kò ní ṣàkóbá iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ẹ ṣé o, ẹ gbọ́ wa báyìí o. Ẹ káàárọ̀, hello.
Ẹ káàárọ̀.
Yes sir.
Orúkọ mi ni Adéníyí Adéwálé láti Àkóbọ̀. Ṣẹ́rí tí mo fẹ́ dá sí ni wípé a ti gba àwọn Fúlàní láyé, wọ́n ti wá kógun wá bá wa rí. Kí ló dé táwa náà ṣígun padà? Ká ṣígun padà sí wọn. Táwa náà lọ bá wọn jà. Àwọn dá wọn náà, àwọn bí gbogbo wọn náà wà.
A ní rí ogun.
Àmì o.
Sọtẹ̀lẹ̀ rí no ọ̀tẹ̀ ní tìdó.
Ìgbà tí mò ń tẹnumọ́, tí mò ń tẹnumọ́, tí mò ń make sure láti mọ tẹnumọ́, ẹni mò ń fẹnu sọ, ẹ gbọ́n tí ẹ tún gbọ́n tí a tún gbọ́ nísìnyí ni.
Iná mo the same thing Mo ní no irọ́.
Ṣé kìlú wa gbóná ni?
I mean.
Ẹ mo ní sí ọ̀tẹ̀ No, sí ọ̀tẹ̀ lélẹ̀.
Ṣé kìlú gbóná ni?
Hello.
Hello, ẹ kúṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Yà, Comrade Ayọ̀ Fágbèmí lórúkọ tèmi. Mo kí gbogbo yín, ẹ kúṣẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kúṣẹ́, kọ́mọ ọmọlólú ẹ mọ̀ mọ̀ ṣe.
Àmín.
Ní Rivers State, ó ṣe ní láàánú pé òṣèlú ti di ìdàkudà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n ka ẹ̀sùn sí Fubara rẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ tẹ́ wọ́n tà pé Nàìjíríà. Bàbá sọ pé ó ti jẹ́ kẹsẹ̀ òkú òun bẹ́ẹ̀. Àlàáfíà tìjọba, Ọlọ́run bá wa tó Nàìjíríà o.
Àmín o.
Fubara ò lẹ́sẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣẹ́rí ètò ààbò, báwo ni ò ṣe ní máa ṣẹlẹ̀ mọ́? Wọ́n pààyàn sí, wọ́n pààyàn lọ́la, àti elétò ààbò àtijọba àti gbégbèsè, kò ní sí pààyàn mọ́. We are on top of situation. Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́. Àánú tó bá tún ṣàlàyé yóò tún ṣẹlẹ̀. Ǹjẹ́ òun la fẹ́ báyìí dà? Ìjọba ògbó tí bá ju nǹkan ó máa lọ ẹ̀ ní nǹkan burú sí ni. Ara ẹ̀ ní pé ńgbà tá à ń sọ pé àwọn Fúlàní kan, àwọn kiri kan, ẹ torí pé àwọn ló wà ń jọba tẹ́lẹ̀, sáwọn ló tún wà ń jọba bí? Ẹ rántí tó ṣẹlẹ̀ ní ìjọ òní, wọ́n kó ológun lọ bẹ̀, wákàtí kan kó tó dé kí wọ́n tó wá, wọ́n kó ológun kúrò ńbẹ̀. Títí di bá a ṣe sọ̀rọ̀ yìí, èmi ò rí bí tẹ̀lé ló ṣẹlẹ̀. Àwọn wọn ló ṣerú ìwà bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ nílọrin, wọ́n pe àwọn ọmọ ológun wọn wá síbẹ̀, wọ́n pa àwọn èèyàn, wọ́n ká àwọn èèyàn lọ. Ní ìríbi tíjọba ti sọ pé báwo ló ṣe lè yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé tà ń fọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀ mú kí n torí òṣèlú?
Torí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní táwọn tó wà níjọba jẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilẹ̀ nọ́ọ̀tì, àwọn Haúsá, Fúlàní, táwọn àwọn ló wà lẹ́yìn wọn, wọ́n ṣe dépò ìjọba o, wọn lè gbójú agan sí wọn. Kí làwa ń tẹra wa fún? Ẹ̀mí sì ṣọ̀fọ̀ ó lọ, kò yẹ kó rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe mọ̀ lọ.
Wọn lè gbójú àgàn sí wọn because àwọn náà gbé wọn déjọba.
Wọ́n allege.
Alẹ́ yẹn àwọn sọ ń sìn náà no vote wọn
Ìtọ́ sọ sí wọ́n tún tí wọ́n ní kẹ́ báwọn tún sọ. Tí wọ́n ní kí báwọn tún sọ.
Nǹkan tó ń sọ ní tí wọ́n mì ní tí wọ́n mì ní pé percentage tán rí ní north ojú south.
Ẹ jẹ́ Bẹ́ẹ̀ni.
Látọ̀dọ̀ mi, Comrade Ejidiran Ọmọlólú Ọbaàgùn, ẹ lọ kọ́ nípa òfin díẹ̀, ẹ mo fi ẹ kàn ẹni kí wọ́n kọ́ wọ́n dákọ̀ mọ́ kí ló dé.
Mo sọ pé látọ̀la ló ń sẹ́ àlẹ́ rí bí tí wọ́n ti pààyàn mọ́ ṣe kófin ó ti ṣiṣẹ́ báwọn.
Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn wá láàárọ̀ yìí. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn náà wà ń bí. Adẹ́nìkẹ́ Ọmọbìnrin náà Ṣọlá ló kọ́ tèmi.